راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, a ṣe ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín Sunna TV Yorùbá, èyí tá a ti ń dára wa lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi nípa ìlànà tọ́lọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn òfin Islam, báwo la ṣe ń sin Ọlọ́run Ọba Allah níbàámu pẹ̀lú ìlànà rẹ̀ àti sunna Ànábì rẹ̀ sallallahu alayhi wa sallam. Ká tó wá wọnú ìdánilẹ́kọ̀ọ́ wa yìí tá a mọ̀ sí durusun fil fiqh, ìlágbọ́yé ẹ̀sìn, ìtẹ̀síwájú níbi àgbọ́yé ẹ̀sìn, ká máa báwo la ṣe ń kírun, la ṣe ń gbàwẹ̀, la ṣe ń yọ zaka, la ṣe ń ṣe hajj, báwo ni mùsùlùmí ṣe ń wà ní ìmọ́tótó, báwo la ṣe ń ṣe gbogbo ìgbésí ayé wa, afẹ́fẹ́ yàwó ni, afẹ́kọ̀yàwó lẹ̀ ni, gbogbo àlámàrí wa pátá Ọlọ́run Ọba Allah ti ṣàlàyé rẹ̀ fún wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti yanjú gbogbo ẹ̀ fún wa, kò sí nǹkan kan bẹ̀ tó rújú. Ìdánilẹ́kọ̀ọ́ wa durusun fil fiqh, ìdánilẹ́kọ̀ọ́ nípa àgbọ́yé ẹ̀sìn, akíra wa káàbọ̀ sórí ètò náà. Ká tó wá wọnú àkọlé ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, ká kí àwọn tí Ọlọ́run Ọba Allah ló ń sábàbí re, àwọn ẹni re tí wọ́n bá Ọlọ́run Ọba Allah dòwò pọ̀, tán ní iṣẹ́ Ọlọ́run Ọba Allah làwọn máa ná owó tí wọ́n sí, Ọlọ́run Ọba Allah làwọn bá dòwò pọ̀ káwọn lè rí bí dé sí lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Saifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Saifu Àríkọ́ṣe, Alhaji Musa Saifu Àríkọ́ṣe, Alhaji Yakub Saifu Àríkọ́ṣe. Gbogbo àwọn ẹni rẹ̀ yìí, àwọn ọmọ bàbá wa yìí látòkèdélẹ̀, àwọn ni wọ́n gbé iṣẹ́ Ọlọ́run yìí dání náà ní kí gbogbo ayé kó máa jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Náà ní ká máa ṣàlàyé ẹ̀sìn fáyé bọ́lá Ọba Allah ṣe gbé kalẹ̀, bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe ṣàlàyé rẹ̀ fún wa. Àwa bí Ọlọ́run Ọba Allah fáwọn ọmọ yìí àti bọ̀tán rẹ̀, Ọlọ́run kó jẹ́ ó jẹ́ tiwọn. Eléyìí tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run kó bá fi sínú òṣùwọ̀n iṣẹ́ oore wọn. Kọ́lọ́run Ọba Allah bá wa san wọ́n lẹ́san láyé ń bí ní kọ̀rọ̀ sàárè ní gbangba alkiyama. Ládàá gbogbo tí wọ́n wá ń ṣe yìí, Ọlọ́run Ọba Allah kó mú bá bàbá wọn. Kọ́lọ́run Ọba Allah kó kẹ́ bàbá wọn, kó foríjì wọn, kó ṣàlékún dáadáa wọn. Àwa kí olóòtú wa Fadilatu al-Mushrif al-Khabir al-Doktor al-Basir Dr. Abdulrahim Shitu Sani, àwọn olóòtú wa nu, àwọn ni wọ́n ń tó ó sì ń gba títò, àwọn ni wọ́n mú àwọn àkọlé wá lóríṣiríṣi, àwọn ni wọ́n ń gbé kalẹ̀ ní ìgbékalẹ̀ tó dáa, táwọn olùmọ̀ wa ń wá lóríṣiríṣi, táwọn ń dá wa lẹ́kọ̀ọ́, tá a máa wá gbọ́ àwọn ọ̀tún ọ̀tún ọ̀rọ̀ Lórí ètò wa, ètò yín, Sunna TV Yorùbá ń lè ṣe wa ń bì. Ọlọ́run Ọba Allah kó bá ṣàlékún dáadáa wọn, lílọ bíbọ̀ wọn, Ọlọ́run Ọba Allah kó bá yọlùṣọ́ wọn. Gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run Ọba Allah kó fi sínú òṣùwọ̀n iṣẹ́ oore wọn, kó wá bá yí àwọn ọmọ fún wọn, kó lékún ká lékún lẹ́sìn, ká lékún ní ìmánì bí idhnillahi ta'ala. Àwa kí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìṣọ́ Ọlọ́run Ọba Allah kó máa wà pẹ̀lú oníkálukú wa, lílọ bíbọ̀ wa Ọlọ́run jọ̀ọ́ máa já sí rọrùn. Èyí tá wa ń ṣe yìí, Ọlọ́run kó gbà ní ìbáàdà lọ́dọ̀ wa, Ọlọ́run má dàlù wá láyà, Ọlọ́run Ọba Allah má jẹ́ á fi san gbèsè. Àwa kí àwọn lọ́wọ́ àwọn tẹkinísíẹ̀ wa tí wọ́n ń tẹ lọ sókè tẹ wá sílẹ̀, a kí wọn púpọ̀. Ẹ kú iṣẹ́, Ọlọ́run Ọba Allah bá san yín lẹ́san oore. Ọwọ́ tẹ fi ń tẹ ọwọ́ náà nǹkan ò ní ṣe, ojú tẹ fi ń wo nǹkan ò ní mú. Gbogbo yìí tẹ́yin náà ń ṣe yìí, Ọlọ́run Ọba Allah ó dùn yín, yóò san yín ní ẹ̀san rẹ̀ láyé ń bí ní kọ̀rọ̀ sàárè ní gbangba kíyàmá. Àwa kí gbogbo ọmọ ìyá àwa mùsùlùmí ní gbogbo ibi tá a bá wà tá à ń gbọ́rọ̀ Ọlọ́run Ọba Allah. Àwa bí Ọlọ́run Ọba Allah nínú àánú rẹ̀, àbí Ọlọ́run Ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, àbí Ọlọ́run Ọba Allah pẹ̀lú agbára rẹ̀, bó ṣe kó wa jọ tá à ń gbọ́ra wa yìí, tá à ń wora wa yìí láyé ń bí, abẹ́ kókó wa jọ bẹ́ẹ̀ nọ gbàlùjẹ́nà. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní yóò jẹ́ ìtẹ̀síwájú níbi èyí tá a ti ń bá bọ̀ tá a mọ̀ sí ahkamul janaiz, ìdájọ́ báwo la ṣe ń sìnkú nínú Islam. Gbogbo wa náà la mọ̀ pé bọ́ ọba ti lè wáyé, èyí tó fi mú ọ wá sáyé dandan ọ gbọ́dọ̀ kúò láyé, ọfẹ́ ọkọ̀ tó fi wá sáyé o, ọ kúò láyé ńjọ́ kan. Àwa gbọ́dọ̀ palẹ̀ mọ́ ara wa kátìbọ̀tán wa lè dá, ká lè ṣíwọ́ re, ká lè rí bí dé sí lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Bọ́mọ ẹ̀yà wa mùsùlùmí básìkò tiẹ̀ bá wá tó, ìta fi mọ mùsùlùmí òótọ́ òní ká palẹ̀ mẹ́ ká bú àṣírí ẹ̀ nílànà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bókú bá kú fáwa mùsùlùmí, ká máa sunkún láti àárọ̀ tílẹ̀ ó fi sú, ọjọ́ kìíní, kejì, kẹta, ká fi gbogbo ọjọ́ ayé wa máa sunkún, kò ní kókú tó kú kó dìde. Ẹkún tá ń sun kò wúlò. Èyí tó wúlò ni pé ká bí Ọlọ́run Ọba Allah fún, ká tọrọ àforíjì fún, ká sì bó láṣìírí gbẹ̀yìn, ká bó láṣìírí gbẹ̀yìn, ká palẹ̀ mẹ́ níbàámu pẹ̀lú òfin tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká dúró tì í, ká jẹ́ kí ẹ̀yìn rẹ̀ kó dáa, kó rẹ́ni re wẹ̀ fún, kó rẹ́ni re faṣọ sí lọ́rùn, ká kírun sí lára, ká sìn níbàámu pẹ̀lú òfin Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí lẹni tó dúró ti òkú, ẹni tó palẹ̀ mọ́ òkú, ẹni tó wẹ̀ fókú, tó faṣọ sókú lára, tó kírun sókú lára, tó tẹ̀lé òkú lọ́tẹ́ tí wọ́n fi sin, òun ló dúró ti òkú. Irú àwọn bẹ́ẹ̀ ló náà sin òkú, náà ṣe òkú, náà sin òkú nílànà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kì í ṣe pé ká máa gbé àga, ká wá tó àga rẹ́rẹ́rẹ́, ká máa là ń ṣe, à ń ṣe náwó, wọ́n ń ṣe náwó òkú. Ìyẹn ò ní nǹkan ṣe, Ìsìláàmù ò ní nǹkan ṣe pẹ̀lú yẹn. Ìsìláàmù rẹ̀ nìyẹn, iṣẹ́ ara rẹ̀ ló ń jẹ́. Èyí tó ń ṣeun ọ ní ládàá kan tó gbà ń bẹ̀, bí ẹ bá ṣe pọ́ tún jìyà lórí ẹ̀. Kò sí ládàá kan tí ó máa bá òkú pẹ̀lú ẹ̀ tí ẹ bá ṣe pọ́ tún kó ìnira bá òkú lórí ọ̀nà tó ń gbé gbà yìí. Àti wá ṣàlàyé fúnra wa níbi ìdánilẹ́kọ̀ọ́ wa ta kọ́kọ́ nípa báwo là á ṣe ń wẹ̀ fókù, kí ni ìdájọ́ ká wẹ̀ fókù, ta lẹni tó lẹ́tọ̀ọ́ sí àti wẹ̀ fókù, àṣàlàyé ẹ̀ fúnra wa. Ibi tá a wá ń lọ lónìí, Òkú ti kú, a ti wẹ̀ fún, àwa fẹ́ fi aṣọ sí i lọ́rùn, a fẹ́ fi aṣọ sára òkú, a fẹ́ wé òkú láṣọ. Ọlọ́run Ọba Allah pọ́n ọmọ èèyàn lé, walaqad karramna bani Adam. Ọlọ́run Ọba Allah ní ọmọ èèyàn alápọ̀nlé ni, ó jẹ́ alààyè ní apọ́nlé láyé rẹ̀. Bí ò bá tún sí láyé má, tá a gba ẹ̀mí ẹ̀, tá a pè sọ́dọ̀ ẹni àpọ́nlé lèèyàn ó máa jẹ́. Walaqad karramna bani Adam. Ọlọ́run Ọba Allah pọ́n ọmọ anabi Adam lé. Béèyàn bá wá kú, ayé kan gbé sin bẹ́ẹ̀. Ìpè ẹ̀ṣẹ̀ àṣebáka, ẹ lọ sí, ẹ lọ bo mọ́lẹ̀, ká wá bo èèyàn mọ́lẹ̀, ká wá síyàn gẹ́gẹ́ bí ẹranko. Bẹ́ẹ̀ kọ́, Ìsìláàmù kọ́ wa lọ́nà tá a lò. Ọ̀nà àkọ́kọ́ ni ká wẹ̀ fún. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tá a wá fẹ́ mẹ́nu bà lónìí òní takfinul mayyiti wa kayfiyatuhu. Takfinul mayyiti wa kayfiyatuhu. Báwo la ṣe ń faṣọ sí òkú lára? Kayfiyatul mayyit, hukmul takfin, takfinul mayyit wa kayfiyatuhu. Báwo la ṣe ń fi aṣọ sókú lára? Ìfaṣọ sókú lára, báwo la ṣe ń ṣe nínú òfin Islam? Kí ni ìdájọ́ ẹ̀? Hukmu takfin wa kayfiyatu dhalik. Kí ni ìdájọ́ ẹ̀ nínú òfin Islam? Irú aṣọ wo la ń fi sókú lára? Aṣọ tá a fẹ́ fi sí lára, aṣọ mélòó ló gbọ́dọ̀ jẹ́? Ṣé aṣọ olówó ńlá la máa wá kiri ni? Àbáṣọ tí ò ní bo ìhòhò òkú? Ọ̀nà wo la ń tọ̀? Kí ni ìdájọ́ Islam lórí ẹ̀? Hukmu takfin al-mayyit wa kayfiyatuhu. Kí ni ìdájọ́ ká fi aṣọ sókú lára? Báwo la ṣe ń fa aṣọ sókú lára? Takfinul mayyiti wajibun shar'an. Bókú bá kú, bó ti wò ó jẹ́, kódà kó jẹ́ tálákà tí ò lówó, tí ò fi kankan lẹ̀, a gbọ́dọ̀ faṣọ sí i lára. Ẹ̀tọ́ àwa mùsùlùmí ni láti bò láṣìírí. Takfinul mayyiti wajibun shar'an. Ọ̀ranyàn ni, nọ́mbà túláàsì ni. Kò sí bó ṣe wọ́n burú tó kọ́mọ mùsùlùmí kú káwá nítọ̀ gbàtà àti ẹ̀wà ara aṣọ kan lọ síbẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Bó ti wọ́n lé tó, kódà ká má rówó raṣọ, ká má rówó raṣọ, á wọ aṣọ tá a fi sin, ó lè jẹ́ aṣọ rẹ̀ òun là á fi sin, àbí ká wọ aṣọ tá a fi bò láṣìírí. Àyè kan gbé òkú mùsùlùmí sínú kòtò ní òhò. Takfinul mayyiti wajibun shar'an. Ọ̀rẹ́ yẹn ni. Nọ́mbà túláàsì ní ká faṣọ sí òkú lára. Kí lẹ̀ rí lórí ẹ̀? Kí lẹ̀ rí pé ká faṣọ sókú lára ọ̀ràn yẹn ni? Ó ní hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ tá anabi sọ. Fil muhrimi alladhi waqasatuhu rahilatuhu. Ẹni tó wà nínú aṣọ ihram tó wá ṣubú, ntógun nǹkan ọ̀gùn rẹ̀ gbé ṣubú ló wá ṣubú lọ́lọ́wọ́ bá Allah wá pè sọ́dọ̀. Ṣíṣubú rẹ̀ jẹ́ sábàbí ikú ẹ̀. Ìgbà tó wá kú, kí ló Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ? Ànábì ní wakafinuhu fi thawbayni, wakafinuhu fi thawbayni, ẹ faṣọ méjì sí lára. Wakafinuhu fi thawbayni, ẹ faṣọ sí lára. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ àwọn sàhábà lẹ́kọ̀ọ́ èyí tí fi ń kọ́ àwọn àlè umma rẹ̀ ipe téèyàn bá kú, a máa ń faṣọ sí lára ni. Wakafinuhu fi thawbayn, ẹ faṣọ sí lára, aṣọ méjì ẹ fi sí lára. Aṣọ tá a wá fẹ́ fi wé òkú yìí, tá a ní ọ̀ranyàn ni nínú ẹ̀sìn. Wàlúwájibú sátúrú jami'il badani. Èyí tó wá ń jẹ́ ọ̀ranyàn bẹ́ẹ̀, ó ní pé ká bo gbogbo ara, gbogbo ara pátá lábò. Àìsí ojú òkú lẹ̀, àìsí ẹsẹ̀ òkú lẹ̀, Àyè yọ apá òkú ká wá bo gbogbo ara ẹ̀, ká wá yọ apá ẹ̀ sílẹ̀, àbí ká yọ orí ẹ̀ sílẹ̀, àbí ká wá yọ ẹsẹ̀ rẹ̀ lẹ̀. Ìpìlẹ̀ òní pé bókú bá kú, yajibu satru jami'i badanihi. Ó ti jẹ́ ọ̀ranyàn ká bo gbogbo ara rẹ̀ lápapọ̀. Fa in lam yujadu illa thawbun qasir la yakfi li jami'il badan. Bọ́lọ̀ ń bá wá ní pé àti ẹ̀wà aráṣọ, gbogbo eré tá a sá, aṣọ kan tí ó kàn bo àyè kan lára rẹ̀ lárí, alágbára tá a fi ra aṣọ ńlá, aṣọ tí ó bo gbogbo ara rẹ̀, alágbára rẹ̀. Fa in lam yujad illa thawbun qasir, tí a bá wá rí àǹfààní ju aṣọ tó mọ níwọ̀n kan lọ tí ò lè bo gbogbo ara rẹ̀, gutiya ra'suhu, á bẹ̀rẹ̀ látorí ẹ̀. Aṣọ tá a rí hùn, á wá bẹ̀rẹ̀ sí ń bo orí ẹ̀, á bẹ̀rẹ̀ sí fi ń bo láti bí orí wá sílẹ̀. Wa ju'ila ala rijlayhi shay'un minal idkhir. Ibi tó bá wá kù sí bí ẹsẹ̀ rẹ̀, àtorí láti fi bo. Èyí tó bá wá kù bí ẹsẹ̀ rẹ̀, á wá fi ewé idkhir, ó ní bí ewé igi, àwọn ewé igi, á wá fi abo ibi tó kù níbi ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Ó túmọ̀ sí pé bíbo àṣírí òkú, fífaṣọ sí lọ́rùn láti bí orí láti bẹ̀rẹ̀. Èyí táṣọ tá a rí níwọ̀n bá tá a rí yìí, èyí tó bá wá kánú ara rẹ̀, èyí tó kù á wá fi bí ewé láà fi bo àṣírí ẹ̀. Á fi bí ewé á fi bo àṣírí ẹ̀. Kí lẹ rí lórí eléyìí tá a wí yìí? Ìpè béèyàn bá jẹ́ aláìní tí ò ní nǹkan kan, táwọn èèyàn rẹ̀ ò ní nǹkan kan, tí ò rí mùsùlùmí tí ó ràn lọ́wọ́, tá a fi ráṣọ ra fún, tá a fi faṣọ sí lọ́rùn, èyí tó bá nínú aṣọ òun náà la fi bo àṣírí ẹ̀. Èyí tó bá wá kù tí aṣọ ò ká, á wá fi ewé á fi bo bẹ̀. Ẹ̀rí lórí ẹ̀ ó ní hadithu Khabbab, hadithu Khabbab, hadisi tí Khabbab gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi qissati takfin Mus'ab bin Umair. Nígbà tí sọ̀hábà gbà Mus'ab bin Umair, èèyàn rẹ̀, sọ̀hábà tó jáde ńlẹ́ẹ̀rẹ́, ilé olówó ló ti jáde. Mus'ab bin Umair olówó ni bàbá ẹ̀, àwọn ẹbí ẹ̀ ẹbí tó rí ṣe ni wọ́n. Ṣùgbọ́n ńgbà tó gba Islam, wọ́n kọ ẹ̀yìn sí, wọ́n náwó lé lórí, wọ́n láwọn ò máa má, wọ́n ní èso máa ta wọn, wọ́n náwó lé lórí. Òun náà sì gbà pé Islam lọ́nà, owó ọba máa lówó lọ́wọ́, tóun bá ti gbà fọlọ́wọ́ ọba Allah, òun mọ̀ pé alikiyama tóun ó dà. Ó wá dúró ti Ọlọ́run ọba Allah, kò lówó lọ́wọ́. Ìgbà tí kú wá dé, wọ́n pa fi gazwati Uhud, inú ogun Uhud ló kú sí. Nígbà tí wọ́n pa sínú ogun yìí, níbi riwaya tí Khabbab ń gbà fún wa, ó wá sọ pé fa amarana nabiyyu sallallahu alayhi wa sallam an nughatiya ra'sa. Ànábì wa pa wá láṣẹ pé tọ́, bàbá fẹ́ faṣọ sí lọ́rùn, ká bẹ̀rẹ̀ láti bí orí ẹ̀. Wa an naj'ala ala rijlayhi minal idkhir, ká wá fi ewé síbi ẹsẹ̀ rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa lẹ́kọ̀ọ́ nígbà tí sọ̀hábà yìí kú tí ò láṣọ, aṣọ tó ní kò tó láti fi wé gbogbo ara ẹ̀. Ànábì wa ní ká bẹ̀rẹ̀ láti bí orí ẹ̀, ká bẹ̀rẹ̀ sí ń wé láti bí orí, èyí tó wá kù ká wá fi ewé ká fi síbẹ̀. Eléyìí ní ẹ̀rí ipe bẹ́yẹn ò bá láṣọ tó tó, ìwọ̀nba tó bá ní Bá a bá fẹ́ fi wé láti bí orí là á ti bẹ̀rẹ̀, èyí tó bá wá kùnú ara wọn, á wá fi ewé á fi bò àṣírí ẹ̀. Wala yughattu ra'sul muhrim, ẹni tó bá kú pẹ̀lú ihram àyè borí tiẹ̀. Bàbá fẹ́ faṣọ wé, àní borí ẹ̀. Adhakar, tó bá já sí pé ọkùnrin ni o, òkú tó kú nínú ihram tí ń ṣiṣẹ́ hajj lọ́wọ́ àbí ń ṣiṣẹ́ umra lọ́wọ́, ó wà nínú ihram ní kú wá dé, bó bá jẹ́ ọkùnrin àní borí ẹ̀. Liqawlihi sallallahu alayhi wa sallam, kí lè rí lórí ẹ̀? Ó ní ọ̀rọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí arákùnrin ta ló ń bẹ nínú ihram tó ṣubú, tí nǹkan tó gùn yẹn gbé ṣubú tó ṣe sábàbí ikú ẹ̀. Anábì wa ní wala tukhammiru ra'sahu, wala tukhammiru ra'sahu, ẹ má fi nǹkan sórí ẹ̀, ẹ forí ẹ̀ lẹ̀, ẹ má borí ẹ̀. Wa yakunu dhalika bi thawbin la yasifu al-bishra. Bá a bá fẹ́ faṣọ sókú lára, aṣọ tó gbádùn, kì í ṣe aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ tí ara òkú ó máa wá jáde nínú ẹ̀, aṣọ tí ò ní máa fi ara hàn, ó là á fi bo òkú lára. Satiran, aṣọ tí ó bo àṣírí òkú pátápátá, tí ó bo ìhó ẹ̀, téèyàn ò ní rí ara ẹ̀ rárá, àní máa rí ara rẹ̀ ránṣẹ́, yóò bo ara rẹ̀ látòkè délẹ̀. Òun laṣọ tá a fi ń bo òkú. Wayajibu an yakuna min malbusi mithlihi, kó jẹ́ irú aṣọ tí irú rẹ̀ ń wọ̀ láyé. Min malbusi mithlihi, kó jẹ́ aṣọ tí irú rẹ̀ ń wọ̀. Bóyá Ọlọ́run bá Allah kẹ́ ẹni tó lówó ni, bó bá lówó a lè ra aṣọ funfun tó wọ̀ ẹ́ tún gbé pẹ́ẹ́lí, irú aṣọ tó buyì fún gẹ́gẹ́ bí owó tó ní, ká fi bo àṣírí ẹ̀. Làwọn olùmọ́ni wayajibu an yakuna min malbusi mithlihi, kó jẹ́ irú aṣọ tí ń wọ̀ pẹ̀lú ìkẹ́ Ọlọ́run tí ń bẹ lára ẹ̀. Tó bá jẹ́ ni tí ò lówó lọ́wọ́, tí ò lówó, agbára irú aṣọ tí ń wọ̀ náà la ṣe fún un. Nítorí aṣọ tá a fẹ́ rà fókù, ìpìlẹ̀ ni pé ká yọ nínú owó tó fi lẹ̀, tó bá lówó, ká yọ nínú owó rẹ̀ tó fi lẹ̀ ogún ẹ̀. Bí ò bá wá lówó, àbó tiẹ̀ lówó, àwa rí nu ẹbí tánítọ̀, ọ̀rọ̀ aṣọ èmi ní ra ń ra aṣọ fún un, èyí tó bá jẹ́ wá gbowó lọ́wọ́ tèmi. Àbá rínú àwọn mùsùlùmí àbí mọ́ṣáláṣí àbí láwùjọ kan ipe òkú tó bá kú o, àwọn mùsùlùmí ni wọ́n máa ń ra aṣọ fún láti fi bò láṣìírí. Tá bá ṣe yìí, wọ́n ṣiṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe ọ̀ranyàn fún wọn, kì í ṣe ọ̀ranyàn fún wọn láti ṣe. Nínú owó òkú òun là á ti ń yọ, nínú tó fi lẹ̀ là á ti ń yọ. So tó bá jẹ́ ni tọ́lọ̀ ń kẹ́, tó ní dúkìá tó pọ̀, tó lówó tó pọ̀, aṣọ tá a fẹ́ rà yóò jẹ́ aṣọ tó ṣe é wò, yóò jẹ́ aṣọ tó ṣe é wò tó bá irú tiẹ̀ mu, ṣùgbọ́n kó jẹ́ aṣọ funfun, kó jẹ́ aṣọ funfun. Lẹ́ànáhù la ijhafa ala al-mayyiti wala ala warasatihi. A gbọ́dọ̀ lè má ẹni òkú tó kú àbáwọn tó fẹ́ jogún ẹ̀ ká wá sọ pé aṣọ báyìí la gbọ́dọ̀ rà, ká wá sọ pé iye aṣọ báyìí la fẹ́ fi sìnkú, ká máa sọ pé aṣọ mílíọ̀nù 1 àbí mílíọ̀nù 2 la fẹ́ fi sìnkú, tí ó máa kó nira báwọn tó fẹ́ jogún, tó yẹ pé owó tó yẹ kán rí kán fi jogún gbogbo ẹ̀ pátápátá láti fi raṣọ lálá láti fi sìnkú. Wa sunnatu takfinu rajuli fi salasi lafaif. Ká fi aṣọ kan ká fi wé òkú kó bo gbogbo ara ẹ̀ látòkè délẹ̀, kó sì jẹ́ aṣọ tí ò fi ara rẹ̀ hàn, kó sì jẹ́ aṣọ tí irú rẹ̀ ń wọ̀ Láyé tó jẹ́ aṣọ tó bá irú rẹ̀ mu ó lára Ọyọ ọ̀kan ọ̀ranyàn ni kó jẹ́ aṣọ yẹn, káṣọ yẹn jọyọ̀ ọ̀kan kó bo gbogbo ihò ẹ̀, Ọyọ ọ̀kan kó jọyọ̀ ọ̀kan ọ̀ranyàn ni. Ṣùgbọ́n súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, takfinu rajuli fi salasi lafaif, ká fi aṣọ mẹ́ta ọmọ ọkùnrin, ká faṣọ mẹ́ta fi wé òní súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Aṣọ mẹ́ta táwa fẹ́ fi wé yìí, bídùn, yóò jẹ́ aṣọ tó funfun, aṣọ mẹ́ta tó jẹ́ funfun, min kutunin, tó jẹ́ nínú òwú, yóò jẹ́ aṣọ mẹ́ta tó funfun. Ó túmọ̀ sí pé súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pé ọmọkùnrin bó bá kú o, aṣọ mẹ́ta ni àfihàn àsìmí díẹ̀. Àwa tẹ̀síwájú sí bí idnillahi ta'ala.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ká kẹ́kọ̀ọ́ ní ọmọdé bíbí kí alala sínú òkúta ni. Òótọ́ ọ̀rọ̀ mọ̀ ni, àmọ́ èyí ń fún túmọ̀ wípé àgbàlagbà gan kò lẹ́tọ̀ọ́ láti lè kẹ́kọ̀ọ́. Tí Ọlọ́run bá wípé àníyàn rẹ̀ dáa, Ọlọ́run bá ti lè ní kó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ fún ọba àsìkò díẹ̀. Àgbàlagbà ò sì gbọ́dọ̀ tijú láti jókòó pẹ̀lú àwọn ọmọ kéékèèké láyè ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́. Mujahid ń sọ fún wa wípé ẹni tí ń tijú àti olùgbéraga ò lè kẹ́kọ̀ọ́. Ibn Jawzi mọ̀ ní wọn àtọmọ rẹ̀ ni wọ́n jọ kọ́ ẹ̀kọ́ Alukur'ani, Kùránì kékeré ọ̀nà mẹ́wàá tá ń gbà kí wọ́n jọ kọ́ ni, ó sì ti di ọmọ 100 ọdún. Àwọn sábẹ́ Ànábì wa Muhammad àgbàlagbà ní gbogbo wọn nígbà tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àánú àwọn àgbà alfa nínú Islam àgbàlagbà ni wọ́n fi kẹ́kọ̀ọ́. Ibn Hazm ní alẹ́ Ibn Salamu ní gbogbo àwọn eléyìí wọ́n ti dàgbà. Àgbàlagbà kan ṣe ìbéèrè wípé ǹjẹ́ pọ̀ lọ́jọ́ eré mi mo tún lè kẹ́kọ̀ọ́ báyìí? Wọ́n sọ fún wípé kó o kú lẹ́ni tí ń wá mímọ̀ ó lóore fún ọ ju wípé kó o kú pẹ̀lú àìmọ̀. Kí àgbàlagbà tọmọdé káwọn méjì ó sì mọ̀ wípé lẹ́kùn ìwà mímọ̀ ń bẹ ń ṣíṣí o títí àlùkìyámọ̀ ọmọ òfin dé. Ọlọ́run bá sọ fún anú Al-Qur'ani wípé gbogbo ẹni bá ti lè ṣe ìgbìyànjú sérí ọ̀nà àwa Ọlọ́run ọba o, Ọlọ́run ọba ó ti ṣèlérí wípé òun máa bẹ pẹ̀lú gbogbo àwọn ẹni tó bá ṣiṣẹ́ rẹ̀.
Wa sunnatu takfinu rajuli fi salasi lafaif. Nínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú súnà Ànábì ni pé aṣọ tá a fẹ́ fi wé òkú ọkùnrin kó jẹ́ mẹ́ta. Aṣọ tá a fẹ́ fi wé òkú ọkùnrin kó jẹ́ mẹ́ta. Nínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó jẹ́ mẹ́ta yẹn súnà ni. Kó wá jẹ́ Ọyọ kan ní ó bo gbogbo ara ẹ̀, ọ̀ràn yẹn ni. Ó túmọ̀ sí pé mùsùlùmí tọ́lọ́ ń bá kẹ́, àbí àwùjọ mùsùlùmí tọ́lọ́ ń kẹ́ wa, bókú bá kú, bá a bá faṣọ kínní wé, bágbára bẹ́ẹ̀ bá ń bẹ fún wa, afaṣọ kínní wé, ká tún fi kejì wé, ká fi ìkẹta wé, tó bá jẹ́ mùsùlùmí ọkùnrin, súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìlànà tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ fún wa ni, tó sì jẹ́ ìlànà tó dáa. Lafaif salas lafaif bid, yóò sì jẹ́ aṣọ funfun. Súnà Ànábì ní ká lo aṣọ funfun. Bókú bá kú, bóyá wà láwùjọ kan làwa wọ aṣọ funfun fáá, ara aṣọ funfun, àwọ̀ míì la rí, òkú sì ní bẹ́lẹ̀ yìí, ṣé àwa máa wòkú ran aṣọ yìí tá a bá rí àwọ̀ tó bá wò ó jẹ́ káṣà ti fi bò àṣírí ẹ̀, ọ̀ràn èèyàn lòun. Ṣùgbọ́n súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní aṣọ tá a fẹ́ lò láti fi bo òkú láṣìírí, láti fi wé òkú, kó jẹ́ aṣọ funfun.
Min kutun, kó jẹ́ aṣọ tí wọ́n ṣe láti ara òwú, kó jẹ́ aṣọ funfun tán ṣe látara òwú. Báwo la ṣe wá ń wé òkú láwùjọ wa? Oríṣiríṣi là ń rí. Bókú mùsùlùmí bá kú tó jọ́kùnrin, wọ́n wàá rán láwàní, ọ̀tọ̀ ní láwàní orí, wọ́n wàá rán bùbá, ọ̀tọ̀ ní bùbá, ọ̀tọ̀ ní ṣòkòtò, wọ́n wàá rán aṣọ fókú gẹ́gẹ́ bí òkú ṣe ń wọṣọ láyé. Bẹ́ẹ̀ kọ́, bá a ṣe ń wé òkú nínú Islam kọ́nù, ìwọ ń ṣe èyí tó o fẹ́ nìyẹn. Bá a ṣe ń wé òkú nínú òfin Islam òǹrè tubsatu ala ba'diha, àwọn aṣọ tá a fẹ́ fi wé òkú àtẹ́lẹ̀. Tó bá jẹ́ aṣọ mẹ́ta lágbára wa ká tá a fẹ́ fi wé òkú, a wá tẹ́ aṣọ náà lẹ̀, á tẹ́ kínní lẹ̀, á tẹ́ ìkejì, á tẹ́lẹ̀ lórí, á tẹ́ ìkẹta, á tẹ́lẹ̀ lórí. Àwọn aṣọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn á tẹ́ wọn lórí ara wọn. Tubsatu ala ba'diha wa yuda alayha al-mayyit mustalqiyan. Gbàtà ti tẹ́ aṣọ lẹ̀ yẹn, a wá gbé òkú, a wá gbé lé lórí, a gbé òkú sórí aṣọ yìí. Tá bá ti wá gbé òkú sórí aṣọ yìí, thumma yarid taraf al-ulya min al-janib al-aysar ala shikkihi al-ayman. A wá mú etí aṣọ yìí tó wà lókè yẹn, etí aṣọ àkọ́kọ́, a wá wé má ẹ̀gbẹ́ rẹ̀ òsì, tí ẹ̀gbẹ́ rẹ̀ òsì a mú wá sọ́tún, tọ̀tún a mú wá sósì, bí ẹni ń ró aṣọ, bí ẹni ń ró aṣọ. A ró eléyìí má bí, a dá eléyìí náà padà wá sí bíbáyìí. Thumma yari taraf al-ulya min al-janib al-aysar ala shikki al-ayman. Tòsì a gbé wá sọ́tún, tọ̀tún a gbé ọ̀nà wá sósì. Thumma tarafu al-ayman ala al-aysar. A fi wá bo gbogbo ara ẹ̀. Ó tún máa pé òkúta gbé kalẹ̀, aṣọ tá a tẹ́lẹ̀ tá a wá gbókùú síbẹ̀, aṣọ yẹn a wá fi wé òkú láti bí ti bí òsì á gbé wá sọ́tún, ti bí ọ̀tún náà á gbé wá sósì, tí ó bo gbogbo ara òkú. Ó tún máa pé aṣọ tá a fẹ́ tẹ́lẹ̀ yẹn ó gbọ́dọ̀ jẹ́ aṣọ tó já sí pé lẹ́yìn ìgbà tá a bá gbé òkú kalẹ̀, orí rẹ̀ ò ní yọ ọ́ lẹ̀, yóò tún kù, aṣọ yẹn ó tún kù níbi orí, aṣọ yẹn ó tún kù níbi ẹsẹ̀. A wá gbé òkú sáàrin ẹ̀, a wá fi tàkọ́kọ́ ẹ̀, a fi wé tòsì, tọ̀tún a fi wé tòsì, tòsì náà a fi wé ti ọ̀tún. A ṣe tàkọ́kọ́ bẹ́ẹ̀. Summa saniya, ìkejì tó wà ńlẹ̀ tí bí àkọ́kọ́ yìí tó wà lókè yẹn, òun la ti lò bẹ́ẹ̀. Tá a bá ti ṣe bẹ́ẹ̀, tá a fi wé dáadáa, a tún mú ìkejì náà níbi etí ọ̀tún àti òsì, tí bí ọ̀tún yẹn á gbé lọ sí bí òsì, tòsì náà á mú yẹn náà wá, á fi wé dáadáa, á tún mú ẹlẹ́ẹ̀kẹta náà bẹ́ẹ̀. Thumma thalitha, á tún mú ẹlẹ́ẹ̀kẹta náà bẹ́ẹ̀. Bàbá wa ṣe bẹ́ẹ̀ tán, thumma yuj'alu za'id 'inda ras thumma yu'qad. Èyí tó kù yẹn tó wà níbi òkè yẹn, ibi tó ṣẹ́kù níbi òkè, á wá so, á so èyí tó ṣẹ́kù níbi òkè yẹn. Falau kana zaida aksar ju'ila 'inda qadamayhi kadhalik. Tó bá já sí pé èyí tó kù yẹn pọ̀, á so tòkè, á so ti bí ẹsẹ̀ náà, á so lórí, á so níbi ẹsẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá ti fi aṣọ yẹn, tá a bá ti fi wé gbogbo ara ẹ̀. Bá a ṣe ń wé òkú nínú òfin Islam nìyẹn. Ìlànà àtọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam nìyẹn. Tó bá já sí pé òkú ọkùnrin ni, eléyìí tá à ń sọ yìí, òkú ọkùnrin, bó bá jẹ́ òkú ọkùnrin, báyìí la ṣe ń ṣe. Lẹ́yìn ìgbà yẹn, a lè so, a lè di òkú lẹ́ẹ̀mejì, a di lókè, a so níbi ìsàlẹ̀ kó ba lè má máa yọ̀.
àbí kó máa tú, kó ba lè má tú. Síso tá a sóhun, a fẹ́ so bẹ́ẹ̀ dénú sàárè o. Tá a bá ti gbé sínú sàárè, tá a gbé sáyé ẹ̀, á tú. Ṣùgbọ́n síso yẹn fún pé kó lè má máa yẹ̀, tí ó máa ṣe kí kó lè ṣe é gbé, kó lè ṣe é gbé, a lè so lókè àti ìsàlẹ̀ kó jẹ́ méjì. Àrínú àwọn olùmọ̀tán ni a lè so ní mẹ́ta, òkè, àárín, ìsàlẹ̀, a so mẹ́ta kó lè ṣe é gbé, kó má jásí pé bóyá yóò máa yẹ̀. Ẹ̀rí ara wọn kan tán ní agbọ́dọ̀ so ní méje àbí mẹ́jọ, àwọn ọ̀rẹ́ rí tó sọ bẹ́ẹ̀ o. Ìpè tá a bá ti di òkú tán, bàbá fẹ́ so, ó gbọ́dọ̀ jẹ́ méje, bó bá jọ́kùnrin ó gbọ́dọ̀ jẹ́ mẹ́jọ, mẹ́sàn-án, bó bá jóbìnrin, àmọ́ ibi tán ti rí o. Síso yẹn kì í ṣe ọ̀ranyàn. Síso yẹn fún pé kó lè ṣe é gbé, kó lè má fún wa nínira láti fi gbé nígbà tá a bá ti ṣe tán pa a fẹ́ gbé, a fẹ́ kírun sí lára, a bá kírun sí lára tán, àwa fẹ́ gbé lọ tẹ́, kó lè má múnira wá. Kí lẹ̀ rí lórí eléyìí tá a wí? Ipe ẹ̀mẹ́ta, aṣọ mẹ́ta lè fi wé òkú ọkùnrin. Ẹ̀rí lórí ẹ̀ ò ní hadith Aisha radiyallahu anha. Aisha tó jẹ́ ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní fún wa ní ròbáwo náà ṣe wé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní kúfìnà Rasulullahi sallallahu alayhi wa sallam fi salasi aswab. Ó ní wọ́n wé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, aṣọ mẹ́ta ni wọ́n fi wé. Bídùn tó jẹ́ aṣọ funfun, wọ́n wé Ànábì wa Muhammad aṣọ mẹ́ta tó jẹ́ aṣọ funfun. Suhuliyatun jududun yamaniya. Aṣọ mẹ́ta tá a wí, ó jẹ́ aṣọ funfun tó jẹ́ aṣọ tuntun, láṣọ tí wọ́n á ṣe láti Yaman, tí wọ́n wá ṣe látara òwú. A rí pé ọ̀pọ̀lọpọ̀ aṣọ náà ló jẹ́ aṣọ òwú, tó jẹ́ aṣọ tó já sí pé òwú ni. Ó ní wọ́n fi wé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìwọ tó ń wé láwàní fókú, ìwọ tó ń wọ bùbá fókú tó kú, tó ń wọ ṣòkòtò fún, Aisha fi yé wa pé laysa fiha qamisun wala amama. Wọn àwé láwàní fànàbí o, kò sí láwàní ń bẹ̀, kò sáṣọ, aṣọ bùbá kò sáṣọ ń bẹ̀, kò sáṣọ ń bẹ̀. Aṣọ yìí wọ́n tẹ́lẹ̀. Súnmọ́ Aisha sọ pé udrija fiha idrajan, gbàtọ́ tẹ́lẹ̀ ni wọ́n gbà nábì síbẹ̀, náà wọ́n faṣọ ewé ànábì, wọ́n fi wé ni. Òkú tó bá kú kì í ṣe pé a máa wọṣọ fún bí aláàyè. Ìwọ náà wò báwo ló ṣe fẹ́ wọṣọ fókù, ó yá, ó fẹ́ wọṣọ fókù, ká tiẹ̀ sọ pé orí láwà ní wé fún aṣọ bùbá, báwo ló ṣe fẹ́ wọ̀? Ọwọ́ rẹ̀ báwo ló ṣe fẹ́ wọnú ẹ̀? Ìwọ náà rí i pé ìnira àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ gangba míì, ọ̀pọ̀lọpọ̀ míì ni wọ́n tún ti já, èyí tí wọ́n rán wọ́n tún ti já, wọ́n ti fàáyà, torí pé kò fẹ́ wọṣọ fúnra ẹ̀, kò sì lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ránṣọ kí wọ́n wọ̀n án wò kán tó ránṣọ yẹn. Kẹ máa fìyà jẹ òkú, ẹ wá ń fagídí tí ọwọ́ rẹ̀ bá ṣọ, ẹ wá ń fa nà, ìyẹn ò sínú ẹ̀sìn. Wọn à ní ẹran bùbá fún un, wọn à ní ẹran láwàní fún un. Èyí tó kàn yín ò ní pé ẹ tẹ́ aṣọ lẹ̀, kẹ wá gbé òkú sínú ẹ̀, kẹ wá faṣọ yẹn wé òkú, kẹ bo gbogbo ara ẹ̀, kẹ wé dáadáa. Bó bá pé mẹ́ta, ẹ wé tà kọ́kọ́, ẹ tún wé tèkejì, ẹ wé ẹlẹ́ẹ̀kẹta, kó bo àṣírí ẹ̀ dáadáa tó bá jẹ́ òkú ọkùnrin. Eléyìí ni ntí Aisha sọ fún wa ipe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, aṣọ mẹ́ta ni wọ́n fi wé, ó sì jẹ́ aṣọ funfun tó jẹ́ tuntun tí wọ́n ṣe láti Yaman, tó dẹ̀ jẹ́ aṣọ olówùú, ó ní wọ́n fi wé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, a lè máa bíra wa pé kí ló dé tá a fi ń lo aṣọ tuntun? Ṣé ń torí pé, àbí kí ló tá a fi ń lo aṣọ funfun? Ṣé ń torí pé aṣọ funfun ni wọ́n fi wé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni?
Ẹ̀rí míì tún wà tá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ṣe wá lójú kòkòrò pé aṣọ funfun ní fi ń lóore jù ní aṣọ téèyàn ń wọ̀, èyí tó jẹ́ àwọ̀ funfun ní fi ń dáa jù. Ànábì wa ní èyí tí fi ń dáa jù yẹn ni ẹ fi wé òkú yín. Òkú yín ẹni tọ́lọ̀ ń pọ́nlé ni láyé. Ìgbà tí ó di òkú náà ẹni àpọ́nlé ni, in tó fi ń dáa jù òun náà ni funfun, funfun yẹn náà ni ẹ wọ̀ fún, òun ni ẹ fi bó. Liqawlihi sallallahu alayhi wa sallam, ilbasu min siyabikum albayad fa innaha min khayri siyabikum wa kaffinu fiha mawtakum. Hadith annabi ni ilbasu min siyabikum albayad, aṣọ funfun ni ẹ máa wọ̀. Eléyìí ṣe pé bóyá ọ̀ràn àyàn o, ṣùgbọ́n ní fi ń dáa jù. Ẹ máa rẹ́ lómi gbogbo aṣọ rẹ̀ funfun ni, ó fi ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tóra ànábì ni ilbasu min siyabikum albayad, ẹ jẹ́ kó jẹ́ funfun ó ní ẹ máa wọ̀. Fa innaha min khayri siyabikum, òun laṣọ tí fi ń lóore jù nù tẹ̀ ń wọ̀. Bẹ́ẹ̀ bá ń wọ aṣọ kó jẹ́ funfun ní fi ń lóore jù. Ó túmọ̀ sí pé ká wọṣọ funfun ó fi ń lóore. Wa kaffinu fiha mautakum, bókù yín bá wá kú, aṣọ funfun náà ni ẹ fi wé, ó ní ẹ fi bò láṣìírí. Èyí tó dáa láti wọ̀ yẹn náà ni ká fi bò láṣìírí. Ẹni tí ò tí wàá kú tí ń wọṣọ funfun, òun gan fúnra ara rẹ̀ ń tún ṣe wáàsí ikú fúnra ẹ̀. Ìpè aṣọ tí ó gbẹ̀yìn tòun, aṣọ tóun ó wọ̀ gbẹ̀yìn tí ó jẹ́ funfun náà ló ń wọ̀ yìí. Bí ipò òun gan fúnra ara rẹ̀ ń pé ó ń palẹ̀ máa kú kalẹ̀ fúnra ẹ̀. Eléyìí ni ẹ̀rí tá a rí. Ìpè aṣọ tá a fẹ́ fi wé òkú kò jẹ́ aṣọ funfun, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbà wá láàyè ní márùn ìpè tó fi ń dáa jù ní káwọ̀ funfun, funfun tó sì fi ń dáa jù fáláyè yìí náà ní ká fi bo àwọn òkú wa láṣìírí. A lè máa bira wa pé òkú obìnrin tó bá wá kú, báwo là á ṣe ń wé òun? Obìnrin ó yàtọ̀ sọ́kùnrin. Nínú òfin Islam, àwọn ìdájọ́ kan wà tó so mọ́ ọkùnrin nìkan tí tóbìnrin dá wà lọ́tọ̀. Ẹ wo hajj tá ń lọ, ihram, ọkùnrin aṣọ méjì ní fi ń ṣe ihram, yóò gbé kan sísàlẹ̀, yóò gbé kan sókè. Obìnrin gbogbo aṣọ ló lè fi ṣe ihram, gbogbo aṣọ kó ṣàjẹ́ èyí tí ó bo gbogbo ìhòhò ẹ̀. Ìdájọ́ tóbìnrin nìyẹn. Ọkùnrin ò gbọ́dọ̀ wọ aṣọ tí wọ́n rán níbi ihram. Obìnrin aṣọ tí wọ́n rán yóò wọ̀, kò sí kò bá jì rẹ̀ jẹ́. Ìdájọ́ tí obìnrin nìyẹn. Bẹ́ẹ̀ náà ni níbi ìbò àṣírí òkú, aṣọ tá a fi ń wé òkú obìnrin khamsatu athwab. Inú súnà Ànábì wa Muhammad tí fi ń dáa jù káṣọ yẹn pé márùn, kó jẹ́ aṣọ márùn inú súnà Ànábì. Kó sì jẹ́ aṣọ funfun min kutunin, kó já sí pé láti bí òwú náà ti ṣòun náà. Báwo lòun ṣe wá ń rí? Òun gbọ́dọ̀ jẹ́ izar, ìró. Obìnrin nínú aṣọ márùn tá wí, ọ̀kan ó jẹ́ ìró, wa qamis, ìkan ó jẹ́ bí aṣọ òkè, aṣọ tá a lè wọ̀ sókè, tá a wọ̀ tí ó jẹ́ yìí tí ó wọ̀ lókè. Wa khimar, èyí tí ó fi borí, tí ó fi borí rẹ̀, tí ó jẹ́ yìí tá a fi borí ẹ̀. Obìnrin ni o, obìnrin là ní ó ní bùbá, yóò ní ìró, yóò sì ní aṣọ tí ó wọ̀ sókè, tí ó wọ̀ sókè, yóò ní aṣọ tá a fi ṣe èyí tá a fi bo òkè rẹ̀.
Bẹ́ẹ̀ náà ni yóò ní khimar, ń tá a fi borí ẹ̀. Lẹ́yìn méjèèjì yẹn yóò wá tún wá ní aṣọ méjì tá a tẹ́lẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá ṣe gbogbo yẹn, tá a fi róbó tó róró, tá a róró fún, tó awọṣọ sókè fún, tá a wé khimaru fún, tá a fi nǹkan borí ẹ̀, á wá tẹ́ sórí aṣọ méjì, láwa tún fi aṣọ àkọ́kọ́ òkè yẹn tún fi bò ó, láwa fi aṣọ òkè ìkejì náà tún fi bò ó, nítorí obìnrin ni ẹni àṣírí ni láyé. Bọ́lá ọba Allah ṣe ṣe lẹ́ni yìí tí òhò rẹ̀ ò gbọ́dọ̀ yọ ọ́ lẹ̀ nígbà tí ń bẹ láyé, tó gbọ́dọ̀ sọ ìhòhò ara ẹ̀, bẹ́ẹ̀ náà ni tí ò bá sí láyé má, ẹni yìí lọ́lọ́ọ̀bá Allah ṣe, ẹni àpọ́nlé lọ́lọ́ọ̀bá Allah ṣe, kì í ṣe ẹni tá a máa rí òhò rẹ̀ ránṣẹ́. Aṣọ márùn-ún òun là fi ń wé òkú obìnrin nínú òfin Islam: ìró, ìborí àti aṣọ tí ó wà lókè, aṣọ tá a fi bo bí òkè ẹ̀. Lẹ́yìn yẹn ó di mẹ́ta báyẹn. Lẹ́yìn yẹn yóò wá láṣọ méjì tá a tẹ́lẹ̀, tá a fi ta kọ́kọ́ a fi wé ìyẹn lẹ́lẹ́kẹrin, a fi ẹlẹ́ẹ̀kejì náà a fi wé ìyẹn lẹ́lẹ́karùn-ún, tí ó fi wá lẹ́mìí balẹ̀ pé tọ́ òkú eléyìí o, abo àṣírí ẹ̀ bó ṣe tọ́ bó ṣe yẹ nílànà tọ́lá àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tí ó wá ṣe ń ta wí yìí, òun náà làwọn obìnrin ẹgbẹ́. Obìnrin ni ó bo àṣírí obìnrin ẹgbẹ́. Àyàfi tá a bá róbìnrin tó lè ṣe é, ìgbà yẹn ló wá di làlúrí ká wá ọkùnrin tó lè ṣe, àbí ọkùnrin tó lè ṣe kó máa kọ́ àwọn obìnrin ẹgbẹ́, kó máa pè wọ́n ṣàkíyèsí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Kì í ṣe pé òkú kú báyìí ẹni tá a kàn ń wá kiri, ọkùnrin náà là ń wá kiri, òkú obìnrin sì ni. Ká mọ̀ pé ọkùnrin ní ń wẹ ọkùnrin, ọkùnrin ní ń bo ọkùnrin láṣìírí aṣọ, obìnrin náà ní ń wẹ obìnrin, obìnrin náà ní ń bo obìnrin ẹgbẹ́ ẹ̀ láṣìírí aṣọ. Ṣùgbọ́n ọkọ ó lè wẹ ìyàwó ẹ̀ kó bo láṣìírí aṣọ, ìyàwó òun náà lè wẹ ọkọ ẹ̀ kó bo láṣìírí aṣọ, kò sí ní tó burú mbẹ̀. Wọ́sọ̀bí ọmọ èké tó bá kú, ọmọ kékeré tó kú nínú ìlànà Ànábì wa Muhammad nínú òfin Islam, yukaffanu fi thawbin wahid wa yubahu fi salasa. Nínú ìlànà ẹ̀sìn ni pé ká fi aṣọ kan ká fi wé òun, aṣọ kan là á fi wé, aṣọ kan là á fi wé tó bá jẹ́ ọmọ kékeré tó jọkùnrin, ọ̀sọ̀bí ọmọ kékeré ọkùnrin tó kú, á fi aṣọ kan náà là á fi wé òun. Wa yubahu fi salas, ìgbàláyè ń bẹ fún wa ká lo mẹ́ta fún náà, ìgbàláyè ń bẹ fún wa ká lo mẹ́ta fún, bàbá lo mẹ́ta fún kò bà nǹkan jẹ́, bá lo mẹ́ta fún kò bà nǹkan jẹ́, bá lo fún kò jẹ́ wàhálà kan. Ìgbàláyè ń bẹ ipe a lè lo mẹ́ta fún, ṣùgbọ́n ọyọ́ kan òun là á fi ń wè. Ṣùgbọ́n tó bá lọ já sí pé ọmọ èké tó kú yìí obìnrin ni tó sì jọ ọmọ èké, fi qamisin wala fatayn, fi qamisin wala fatayn, a fi aṣọ sí lọ́rùn, a wá fi aṣọ méjì fi wé. Ó sọ pé ọmọ èké tó bá kú aṣọ kan là á lò, bàbá wa lo mẹ́ta tó jẹ́ ọmọ èké ọkùnrin, bá a ṣe ń lo aṣọ mẹ́ta fún ọkùnrin àgbàlagbà tó kú kò bà nǹkan jẹ́. Ọmọ èké obìnrin tó bá wá kú, á fi aṣọ sí lọ́rùn, a ní rorò fóun. Lẹ́yìn yẹn a wá fi aṣọ méjì ta tẹ́lẹ̀ a fi wé. Lẹ́yìn aṣọ yìí tá a ti fi lọ́rùn yẹn, a wá fi aṣọ kínní a fi wé, a fi kejì a fi wé láti fi bo àṣírí ọmọbìnrin yìí bó ti wò ó jọ́ méke. A gbọ́dọ̀ bo àṣírí tiẹ̀ náà dáadáa.
Eléyìí ni báwo la ṣe ń wé òkú nínú òfin Islam. Ó yẹ wá àwùjọ wa, báwo la wá ṣe ń wé òkú? A tún wá ń ṣe ahun, à ń ṣe ahun níbi ríra aṣọ tó tó láti fi wé òkú. Ọmọ òkú tó fẹ́ ra aṣọ fún bàbá ẹ̀ tó kú, àbí bàbá tó fẹ́ ra aṣọ tó fẹ́ fi wé ọmọ rẹ̀, ó wá ń ra aṣọ ọ̀pá mélòó kan tí ò tó. Ra ẹ ra aṣọ náà kó pọ̀ kán lò ó, bó bá ṣẹ́kù ó ṣẹ́kù ni ẹ, ṣùgbọ́n kẹ́ máa lò yìí tí ò tó. Eléyìí la fẹ́ fi bò àṣírí òkú. Ẹ rí òkú mi tán bá wó e tán pọ́n ń gbé báyìí, gbogbo ara ẹ̀ ni ó máa yọ ọ́ lẹ̀. Èló la fẹ́ ná? Èló lẹ fẹ́ yọnu ogún ẹ̀? In tó fi ilẹ̀ yọ mbẹ̀ bẹ́ẹ̀ bá lè yọ owó lápò ara yín, ogún ẹ̀ ẹ̀ yọnu ẹ̀. In tó kù fi ilẹ̀ nǹkan rẹ̀ ni. Bíbò àṣírí ẹ̀, bò àṣírí ẹ̀ pẹ̀lú owó ẹ̀, kì í ṣe túláàsì kẹ́ yọ owó lọ́wọ́ ara yín. Ẹ ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ, ẹ lo aṣọ tó tó, aṣọ tó tó tí ó bo àṣírí ẹ̀. Ẹ jẹ́ ká máa lo aṣọ mẹ́ta fọkùnrin, aṣọ mẹ́ta ká fi wé òkú ọkùnrin, ká lo tàkọ́kọ́ ká fi wé, ká lo ẹlẹ́ẹ̀kejì ká fi wé, ẹlẹ́ẹ̀kẹta ká fi wé, ká bo àṣírí ẹ̀ kó ṣe é wò, kó lọ bá ọlọ́ọ̀bá Allah lẹ́ni tá a pọ́nlé, tọ́lọ́ọ̀bá Allah ti pọ́nlé fúnra ẹ̀. Bó bá jẹ́ obìnrin kó jẹ́ aṣọ márùn-ún, tó bá jẹ́ àgbàlagbà, ìró, ìbòrí, aṣọ yìí tí ó wọ̀ sókè, ká wá fi ìyí tá a fi bò ó, òní àkọ́kọ́ yóò jẹ́ lẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀kejì ó wá jẹ́ lẹ́ẹ̀karùn-ún. Lòkú wa ó fi jẹ́ ẹni yìí, ẹni àpọ́nlé tọ́lọ́run ti pọ́nlé láàyè àti lókú tó jẹ́, a lè bọ̀wọ̀ fún un. Eléyìí ni ibi tó yẹ a ṣàkíyèsí. Ṣùgbọ́n òkú táwa ń raṣọ tí ò tó, tá ń gbé òkú tẹ́sẹ̀ ń yọ ọ́ lẹ̀, wọ́n tún fa aṣọ síbi ẹsẹ̀, orí ó yọ ọ́ lẹ̀. Owó àsìtì raṣọ ń bẹ lọ́wọ́ yín, kí ló dé? Eléyìí ni ìbò àṣírí òkú. Eléyìí ni tí Islam ní ẹ ṣe, kì í ṣe pé kẹ wá lọ máa fi lé rọtí, kẹ máa fi lé pọtí, kẹ máa fi ọ̀nà roka, kẹ máa dá òde lẹ̀, kẹ wá lẹ̀ ń ṣòkú. Ìyẹn kọ́ ń tó kàn kọ́ ń bò àṣírí ẹ̀, ẹsẹ̀ sìnkú bó ṣe yẹ sí. Eléyìí ni ìlànà tọ́lọ́hún. Eléyìí lọ́ọ́ fi gba ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ìwọ lẹ́ni rẹ̀, ẹni tó sì kú, òun lẹni tó dúró ti òkú, tó wẹ̀ fókú, tó faṣọ sókú lára bó ṣe yẹ, tó bá wọn kírun sókú, tó tẹ̀lé òkú lọ tẹ́, ìwọ lọ sìnkú. Sórí gbogbo àwọn tí wọ́n ń ṣe ogbó òde yìí tí wọ́n ń ṣe òun, àwọn ń jẹ òkú, àwọn èèyàn ń jẹ òkú ni wọ́n á sìnkú. Ìwọ tó ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ, ìwọ ló ń sìnkú, ìwọ ló ń tẹ̀lé lánàá tọ́lá àti súnà Ànábì wa Muhammad. Àwọn eléyìí wọ́n ń jẹ òkú ni. Ọlọ́run Ọba Allah má ṣe wá lájẹ òkú. Ọlọ́run Ọba Allah kò ṣe wá lẹ́ni tí ó máa sìnkú bó ṣe tọ́ bí ó ṣe yẹ nílànà tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala. Àwa àti àtibọ̀tán wọn Ọlọ́run jó dáa. Ìta ni ẹ ṣe yìí, kí wọn náà bá tán, kí wọn náà lè rẹ́ni tí ó sìn ọ́ bó ṣe tọ́ bó ṣe yẹ ni. Kọ́lọ́ ń jẹ́ ká tibọ̀tán wá dáa, kárí ibi dé sí lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ibi tá a ti dá ìdánilẹ́kọ̀ọ́ wa dúró lónìí ni eléyìí tá a sọ yìí, Ọlọ́run jó wúlò fáwa tá a sọ àtẹ̀yìn tẹ́ gbọ́. Kọ́lọ́n wá jẹ́ kí àtibọ̀tán oníkálukú wa kó dáa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله